Ala rasulillah. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, sí mo kàtà ni. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ta ni kí ń gùn lẹ́ẹ̀kan sọ púpọ̀ mọ̀ jama'a, ọ̀pọ̀lọpọ̀ bàrẹ́ àtúnṣe mùsùlùmí.
Alhamdulillah.
Ga ẹdí nù mílè lọ. Agbáragbà ní. Jama'a, mo kí gbogbo ẹ̀yin almutabakirun bilhudur min at-talaba tẹ́ tètè ìdílé kí ó. Barakallahu fi bukurikum.
Àmín.
Wal barakatu fil bukur. Ibi tá fẹ́ kan lù yìí, ó súnmọ́ ká clear rẹ̀ máa ẹ máa ń tètè nílé kí ó tó gbọ́ gbogbo ẹ̀ yọ́ kábàmà. Ẹ ń gbọ́ bálabàlá gbọ́kàn mọ́ gbọ́mí yọ́ kábàmà. Wà lọ ọmọ lọ́ọ̀mọ́ lè kí ó nìwọ̀ o. Wọ́n ń pe kankan ní rúhù gbogbo nǹkan lónìí. Bá a ṣe jókòó yìí tó jẹ́ pé life and direct lájọ́ ń bára wá sọ̀rọ̀, ó ní rúhù tí ẹ lọ́tọ̀. Tó bá tún gbọ́tọ̀ ọjọ́ mọ́ ilé kéyìí, rúhù àsìmbẹ̀. Ẹn tí ń gbọ́ nílé life and direct bá jọ́ sọ́nà táàfin lọ jókòó papọ̀, rúhù tí nǹkan yóò bí fún òun ó ju tọmọ kéwú tí ń gbọ́ lẹ́yìn bàtà kó ń bí lọ.
Oníkòsí tó kàn mí, máa pẹ́ dé, máa tó gbọ́.
Àkọsíwàlá. Wọ́n sọ tí ń sọ o. Ibi akánlù yìí, mo fẹ́ ṣe ìtìrọ́f nítorí pé ààyè àgbàlá bágbà. Ayé ta ni o?
Ayé àgbà, àgbà.
A fẹ́ sọ̀rọ̀ pé àtàsọ́wúfù máa lahu wa máa alayhi. In tí ń pè ń sùn fi yà gẹ́gẹ́. Níbo ló ti yán yọ? Níbo ló ti kọsẹ̀? Tí nǹkan mẹ́ ti ń jẹ́bẹ̀? Sẹ́rí pé agbami ńlá ni?
Agbami ńlá ni.
Súfí lè wọ́n súfí ni. Ibi tí ń dàrú mú. Sí kí ni o?
Títí ń dàrú.
Àtúwárà àfẹ́ẹ̀sìn tí wọ́n sọ pé Sheikh Al-Fadil Ibrahim bin Sulaiman bin Abdul Hakim Al-Ibadan As-Sufi, tí ó sì já àfẹ́ẹ̀sìn, tí è sáfẹ́ẹ̀sìn. Ṣé ìkú sásọ̀ náà mọ́ kọ́ lé ìpò bí ọkọ̀ wọn? Ṣé gbọ́nà kí ó pèyàn Súfí sọ́jọ́ lórí ibú? Kí ló pilẹ̀ ọ̀rọ̀ yìí? Naam, láti àná tẹ́ di, láti ìjẹta tẹ́ dànà tẹ́ wá ìdò ní mẹ́tẹ̀ẹ̀ta la fẹ́ máa sọpọ̀. Tọ́rọ̀ bá wá rí báyìí, wọ́n ní ẹ fi ọkọ̀ ọlẹ̀ fẹ́ni ó lè wá, ta ní wapò epo alágbára. Fúndì èyí kí máìkì ọmọ lọ sọ́dọ̀ alùwàkílù o.
Ẹ̀pẹ́ àánúkúnlá, wọ́n ní orí bẹ́ẹ̀. Àánúkúnlá ìtumọ̀ ẹ̀ pọ̀. Ìtumọ̀ rẹ̀ pọ̀, ìtumọ̀ tó
Inú wọn ń dùn ní pé irú yìí lọ́lọ́ yíyàn fún wa.
Wọ́n ní kò rí
Àbí kí lè tí wọ́n rẹ̀ fún lọ yìí?
Wọ́n tún sọ ní, èmi ẹ̀rọ tó sọ ṣékì. Ṣékì ẹ̀, ṣeré ṣeré ni.
Jàmáà, al-haqqu ma shahidat bihi man ila àdá. Àdá. Alwakil, tàbásáwó kalẹ̀ náà, ẹ̀yin náà tó lẹ́ni tẹ́yìn náà lè pé àbí ọ̀tọ̀lẹ́ tí mo fẹ́ mú ni.
Àwọn bá wa kọ́lẹ̀ wa. Bá wa lọ́gbọ́, ọgbọ́n yàbí ọ̀nà. Ọ̀rẹ́ ẹ̀dẹ̀ jẹ́ wọ́n ọgbọ́n náà. Ọgbọ́n yàbí ọ̀nà.
Tó jẹ́ pé wọ́n tó kó tí mẹ́rẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Nínú àdífì dọ̀íf, wọn bàbá wọn mọ̀ pé dọ̀ífù ni, wọ́n mọ́ kànjọ. Wọ́n ní àdífì sàṣálàm, wọ́n lọ bá bọ́ ẹgbẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí ní bá ń sọ ẹkọ́ ẹkú ìpọ̀. Ọlọ́ni ya Muhammad, salma turid, ma abkak, kí ló fẹ́kún, bèèrè tó bá ń fẹ́. Ànábì ní Ọlọ́run bá, èmi lẹ́ni eré ni.
Ọlọ́run kí n sí ọlẹ́ni rí. Bí n bá ti a sí ọlẹ́ni rí tẹ́lẹ̀, ṣé ń wọ̀n rán sí gbogbo ayé kọ́ ọmọ jójì sẹ́ fún wa? Kó jẹ́ pọ́ wọn náà wọ́n máa wò kọ́ sí. In tó kù ní àdúrà rẹ̀ ni pé kí n kẹ́ni rí tí ọ ní kọ́ máa fi ṣàdúrà. Kò síbi tánàbí tí ń sọkún tí rẹ̀ tẹ́lẹ̀
Sallallahu alaihi wasallam, Ànábì ò sọ bẹ́ẹ̀ o.
Ara àwọn àdísì àwọn bàbá wá ń jọ nígbà wọn tí mọ̀ pé ìkan bẹ tí àwọn kankan bẹ tí wọ́n fi mọ́ tírẹ́sì àdífì. Àwọn kẹsàkàtí àní kọ́lá sọ̀rọ̀ àsálàm tí wọ́n bá kọ́ ìgbà wọn ọlọ́dàkùn gbogbo wọn tí wọ́n jẹ́ pé tí wọ́n fi sìn ọ̀nà bá ní gbàgbọ́ wọn o, bá ní ṣàforíjì fún wọn o, tí wọ́n mọ̀ tí wọ́n èjọ̀ ǹjọ́ mìíràn lọ́hùn, ṣùgbọ́n wọ́n fi ẹ̀mí òdodo gbà, ẹ̀mí òdodo bá ní fi yọ wọn kó bí wàhálà. La ilaha illallah.
At-tasawwufu ma lahu wa ma alayhi.
Ẹ wá jẹ́ á gbé ọ̀rọ̀ yìí níbi tí ó ti rọrùn. Alwakil ṣe rán mi.
Akramakumullah. Ọlọ́run ló rán yín.
Ìrọ̀ kẹ́límà mo fẹ́ gbọ́.
Ọlọ́run ló rán yín, ẹ jẹ́ bàbá. Èmi yóò gbọ́ ẹsẹ̀ rẹ̀.
Lẹ́bùlù wákìl. Àtàsọ́wúfù àti ìlọ̀bí tàrífù àìsàn kẹ́kẹ́. Ẹ sáà mọ́ gbọ́ súfí súfí. Ẹmọ́ gbọ́ àtọ̀ríkọ́tù àsúfíyà, Tìjàníyà, Ṣàdìríyà, Kọ̀dìríyà. A sọ̀rọ̀ bí àwọn tí àbàbà wá kó sí gbọ́n àtẹ̀ntàwọn èèyàn bẹ̀rẹ̀ orí ẹ̀dì sí. A wà jẹ́ mọ̀ wípé الثقافة الإسلامية بحر متلاطم الأمواج. Baharun
Mutalaqimul amwaj.
Ayò, àwọn tó mi ń gbé lọ àdà, àwọn tí wọ́n wẹ́mi láwọ́yè àdà, àwọn tí wọ́n sórí rẹ̀ tó pure àwọn dà, ibi àti wá ń yí orin falasifa, falsafa àti àwọn falasifa tí wọ́n bá ní rajulun failasufi, failasufi ta ni a ń tẹ́ ń pè bẹ́? Kí ni tó kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí? Bí idhnillahi ta'ala afẹ́ clear rẹ̀. Tilmidhun, ọmọ akẹ́kọ̀ọ́ kan ló wá bá àfá rẹ̀, kí ló kọ àfá àmbọ̀? A mọ́ ń pè ní Muhammad bin Zaki bin Ibrahim al-Misri al-Azhari. Ẹbá fi kún báwọn, ó ń tọ́ wọn mọ̀ tí ń sọ ń pẹ̀ ní ẹmọ̀ bọ́ ẹmọ́ ní sáà sóru. Ọba lọ bá àfá rẹ̀. Ẹ̀tún kó tó lè bá àtún máa súnwájú sí ẹpẹ́ mùrídì kan. Ṣẹ̀tọ́lá ní tìlìmíìlì bí ìgbà tá a fẹ́ lu gbogbo yín jìbìtì ni. Bí a fẹ́ lu jìbìtì ni. Kí ní jẹ́ mùrídì náà àbọ̀m̀bẹ̀ náà? Ẹ sọ pé, ya sayyidi.
Ya sayyidi.
Ya imam al-asri.
Ya imam al-asri.
Qila huna.
Qila huna.
Ya sayyidi, ya imam al-asri, qila huna.
Ya sayyidi, ya imam al-asri, qila huna.
Láàbẹ̀jì.
Ya sayyidi, ya imam al-asri, qila huna.
Gbogbo orí mọ́ríàlá tó rí ọwà. Ìgbà mí èyàn máa sọ ánsà lẹ́dì ẹ̀zámù. Ibi tí ìdáyí mọ́ wá, gbogbo ọ̀nà tí ẹ̀zámù rẹ̀ bá gbà, in tá fẹ́ kọ̀ yọ́yọ́. Ìbéèrè méjì Ìlọ́wà tí ẹ sí orin 14 wà. 16. Alwakil ni a máa ti kìlọ̀ fún gbé tí ń bá ti ń rán kẹ́kí máa dáadáa o. Ó sì ní tí ń rí tẹ́ sọ bẹ́ẹ̀. Ya sayyidi, ya imam al-asri, qila huna.
Ya sayyidi, ya imam al-asri, qila huna.
Inna at-tasawwufa tadlilun wa ta'wiju.
Inna at-tasawwufa tadlilun wa ta'wij.
Wa ta'wijun.
Wa ta'wijun.
Ṣùgbọ́n tó bá ti di orin tàwí ẹ̀ẹ́jẹ̀ yọkọ̀ kó padà.
Ta'wiju.
Ya sayyidi, ya imam al-asri, qila huna.
Ya sayyidi, ya imam al-asri, qila huna.
Inna at-tasawwufa tadlilun wa ta'wiju.
Inna at-tasawwufa tadlilun wa ta'wij. Ya sayyidi, ya imam al-asri, qila huna. Inna at-tasawwufa tadlilun wa ta'wij.
Lẹ́tà wá wá sọ́dọ̀ mi látọ̀dọ̀ Al-Wakil.
Wọ́n ní nínú àtà fẹ́ kí wọ́n máa tẹ̀lé wa lọ, abẹ̀ wọ́n ni àwọn bàbá bàbá wa tí kéwú ti wà lọ́dọ̀ wọn ní tó lé ní 50 ọdún. Arọ̀ wọn lẹ́tà yẹn wá bá mi látọ̀dọ̀ tàbí o, látọ̀dọ̀ àlùwàkí ẹni albarika, ẹni albarika, ojú ẹni tẹ́ ẹ̀dá wọn ẹni albarika, wípé àwọn bàbá wa tí ẹ pé wọ́n ti ń tọ̀ ẹ̀nà kéwú bọ̀, ó ti lé ní kí ni o, 60 ọdún, ẹ̀já pè ní 60, kí wọ́n jọ kí wọ́n wà pẹ̀lú wa. Ẹ̀tún wá bá ń sọ fọ́dọ̀ náà tó jẹ́ pé ṣéwù ní ọmọ bàbá rẹ̀ sí gbá ayé wọn, o ní wá ń pè lálẹ́ ìfà ní ìsìn kó náà kókó wa.
Súnmọ́ wa.
Bọ̀dá wa tí wọ́n bá ti gbọ́ tuntun nínú fatuwa báyìí ní àwọn fi dá wà láàlẹ́ mọ́sálásí ọ̀dọ̀ wọn, wọ́n ń pa wọn ní sálàfí gbáǹkó. Ẹwọ́n tí ọ̀rọ̀ yẹn dé kọ̀gbò ní sálàfí nìkan.
Great.
Ẹbá ń pa náà, wọ́n bá ń pè dání.
Bàbá wa sáfù gbáǹkó káwọn náà wá gbọ́.
Àwọn ti gbé ṣòkòtò kúrò ní Susan, wọ́n ti sọ́ di ní kábọ̀gà. Ẹnu, wọ́n ṣe kí ni o?
Ní kábọ̀gà náà wọ̀ tí wọ́n.
Ṣé ní Susan kì ní ṣe?
Rọ̀.
Kí làwọn ṣe jẹ́?
Ní kábọ̀gà náà wọ̀.
Ẹ̀kùn náà kó wà. Wọ́n ṣe kí ni o?
Kákọ́ wa.
Kayfa at-tasawwufu fil Islami sifhu lana.
كيف التصوف في الإسلام صفه لنا.
Láàméjì.
كيف التصوف في الإسلام صفه لنا.
Lẹ́ẹ̀kẹ́sí.
كيف التصوف في الإسلام صفه لنا.
Fa inna fatwaka lil makrubi tafriju.
فإن فتواك للمكروب تفريج.
Láàméjì.
فإن فتواك للمكروب تفريج.
Ya sayyidi ya imam al-asr qila huna.
يا سيدي يا إمام العصر قيل هنا.
Inna at-tasawwufa tadlilun wa ta'wiju.
إن التصوف تدليل وتعويج.
Kayfa at-tasawwufu fil Islam sifhu lana.
كيف التصوف في الإسلام صفه لنا.
Fa inna fatwaka lil makrubi tafriju.
فإن فتواك للمكروب تفريج.
Àwọn ọkùnrin.
يا سيدي يا إمام العصر قيل هنا. إن التصوف تدليل وتعويج. كيف التصوف في الإسلام صفه لنا. فإن فتواك للمكروب تفريج.
Àwọn obìnrin.
يا سيدي يا إمام العصر قيل هنا. إن التصوف تدليل وتعويج. كيف التصوف في الإسلام صفه لنا. فإن فتواك للمكروب تفريج.
Sáré kìíní àsìlóde òde tí wọ́n ti máa sun rárá gbówó kíláàsì láwà.
Bẹ́ẹ̀ni.
Orin dẹni mo ti máa sọ fún orin kíláàsì yàtọ̀. Ya sayyidi ya imam al-asri qila huna.
يا سيدي يا إمام العصر قيل هنا.
Inna tasawufa tadlilu ẹmọ̀gbọ́n lẹ́kọ̀ọ̀kan tó wípé ìtumọ̀ tẹ́ ìsọ náà nù. Tẹ́ẹ̀bà tí ìtú ẹ̀ntẹ́ ń bá sọ̀rọ̀ gẹ́ ti gbọ́ yíyé. Ya sayyidi ya imam al-asri qila huna.
يا سيدي يا إمام العصر قيل هنا.
Inna tasawufa tadlilu wa ta'wiju. Sẹ́pá ní ìgbẹ̀lẹ̀ méjì nú? Tọ́ ẹ̀hẹ́ ẹ̀ ní pé wa ta'wiju inú ya ẹ̀mọ̀ ògbé mọ̀sùkọ́ ya sayyidi ya imam al-asri qila huna. Inna tasawufa tadlilu wa ta'wiju.
يا سيدي يا إمام العصر قيل هنا. إن التصوف تدليل وتعويج.
Ẹni díwáṣì ọ̀gá tí ó ràn wọ́n owó ní owó ní ma gbàrọwọ́ wọn fún ilé. Ṣe bí wọ́n ṣe tí wọ́n ṣe ní ìsinú? Ya sayyidi Ya imam al-asri qila huna inna tasawufa tadlilun wa ta'wiju.
يا سيدي يا إمام العصر قيل هنا إن التصوف تدليل وتعويج.
Bárakàlá fi gọ́m ṣùgbọ́n tí jẹ́ ti ẹ̀ta ohun yìí sì le. Ohun Ọlọ́run ní ṣe lálákọ̀wé o. Ohun àwọn ọ̀mọ̀wé lẹ fi ń kọ́, ó sì yàtọ̀ síra wọn. Ẹ padà sí di ike. Ya sayyidi ya imam al-asri qila huna inna tasawufa tadlilun wa ta'wiju.
يا سيدي يا إمام العصر قيل هنا إن التصوف تدليل وتعويج.
Ẹnìkan tó ta'wiju. Ya sayyidi ya imam al-asri qila huna inna tasawufa ibi tẹ́sẹ̀ bí sẹ́kìlú alẹ́smọ̀ bẹ̀rù ẹ máa pè ń pè ẹ́ tẹ́ bá àwọn ilé ìbò náà ni tẹ́ bá pàdé ẹni tó gbé èbò bóódì ọ̀kọ̀ọ̀kan náà máa sọ̀rọ̀ yóò sì máa pè parí ọ̀rọ̀. Irú rẹ̀ ló dé yìí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti di ta ló láyẹ̀kọ̀ wá wọ̀. Tí ẹ bá sì ti bọ́ sẹ́ni tó bá jẹ́ pé tó gbélé jù ní tálẹ́ẹ̀kọ̀ wá wọ̀, in tó bá lè fi mú ọgbọ́ òdè láti wá ṣàlàyé ẹ̀, ọ máa fi ẹ̀nú ọ̀rọ̀ rẹ̀ pípín lè bá ayé.
Ó yé mi gẹ́gẹ́ ní o, ó yé mi gidi ní o.
Ọ̀gá ẹ̀ ní pàṣẹ.
Ó ẹ̀ Àmín.
Ọlọ́run a sọ̀rọ̀ yín lọ́rọ̀ ejò tó kọjá lórí àpáta.
Àmín ní o.
Tí ẹ mọ̀pọ̀rọ̀ rẹ̀ ẹni tó rí nìkan náà ìlọ̀rọ̀ rẹ̀ dálójú lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ó lè jò kọjá ń bí ìwé ọ̀dá ojú ẹsẹ̀ rẹ̀ dà.
Àrípa rẹ̀. Wàláhì ó kọjá. Wàláhì mo rí báyìí ó kọjá sẹ́.
Ẹ láparí. Ya sayyidi ya imam al-asri qila huna inna tasawufa tadlilun wa ta'wiju.
يا سيدي يا إمام العصر قيل هنا إن التصوف تدليل وتعويج.
Ta ní ló fara ìkalẹ̀ pé òun ti gẹ́ẹ̀tì ẹ̀?
Fúlámi náà.
A panupọ̀ sàdúwà fún pé yóò ní àlùbáríkà, yóò sì rí bẹ́ẹ̀. Ọwá sí kò rí wíbẹ̀ yóò san 10,000 naira. Ilé ike ni gbèsè máka ìtọ́ bá bá lọ bá lọ.
Fúlámi ọkọ̀ ọlẹ́ o.
Gbogbo òṣèlú lọ eléyìí ìpé mi. Eléyìí òrìṣúlámi eléyìí àdúrà ni wọ́n máa ṣe bí àtàkà.
Alùpùpù ni ó jẹ́ tiẹ̀. Alùpùpù tí ó jẹ́.
Àwọn ẹ̀kọ́ àlìjẹ́ ọjẹ́, ó lè sì gba, ṣùgbọ́n rọ́bà láti lẹ́bì dúníyà, wà fí ní àrẹ́bẹ̀ jùlọ.
Sánà ta.
Àbí kí ni mọ́jábù tún sáṣọ àgbọ̀ àlùgbò?
Sánà ẹ̀dà o. Now.
Mo ní àbí náà lọ́wọ́ máa sọ́bìnrin lẹ́mú.
يا سيدي يا إمام العصر قيل هنا إن التصوف تدخيل وتعويج.
Barakallahu fik. Òkú rẹ̀ tí òkè lọ́dọ̀ àfóúnjìbìtì. Torí bàbá náà ọgbà náà, torí ká lè gbowó ọgbà náà ni, ṣùgbọ́n wà lẹ́ ọgbà, àfẹ́ oúnjẹ àlùbáríkà. May Allah grant you your request. Ya Sayyidi, ya Imam al-Asri qila huna, inna at-tasawwufa tadlilun wa ta'wiju.
يا سيدي يا إمام العصر قيل هنا إن التصوف تدليل وتعويج.
Kayfa at-tasawwufu fil Islami sifu lana.
كيف التصوف في الإسلام صفه لنا.
Sáàmù pé ìṣẹ̀lẹ̀ náà bẹnu gbónú bẹ̀ sí. Kayfa at-tasawwufu fil Islami sifu lana.
كيف التصوف في الإسلام صفه لنا.
Ó dẹ̀mí ní tó jẹ wá bọ̀ ọ̀gá wa, fa inna fatiwaka lil makiru bi tafriju.
فإن فتواك للمكروب تفريج.
Tafriju.
تفريج.
Ha.
Ya sayyidi ya imam al-asri sifu qilahuna inna at-tasawwufa tadlilun wa ta'wiju kayfa at-tasawwufu fil islami sifu lana fa inna fatwaka lil makrubi tafriju.
يا سيدي يا إمام العصر قيل إن التصوف تدليل وتعويج كيف التصوف في الإسلام صف لنا فإن فتواك للمكروه تفريج.
Tafriju.
تفريج.
Àdúgbò ní mẹ́mẹ́ ọya ẹ̀yìn ọkùnrin nìkan.
يا سيدي يا إمام العصر قيل إن التصوف تضليل وتعويج.
Ẹjọ́ mọ̀ pẹ̀lú ọ̀rìnlẹ̀ ń pè iná tasawufa tadlilun pípẹ́ kí ó dá ó ti ń sọ fún wa pé áàfù ti yé ọ nínú kí òun gẹ́gẹ́ náà.
يا سيدي يا إمام العصر قيل إن التصوف تعويل وتعويج كيف التصوف في الإسلام صف لنا فإن فتواك للمكروه تفريج.
Barakallahu fikum.
آمين.
Naam.
Umar.
إن التصوف تدليل وتعويج. كيف
Ah, ní dáàmù bá ń lọ́la.
فإن فتواك للمطلوب تفريج.
Ah, ní dáàmù báyìí lọ́la.
Náà.
Torí pé àti lè ṣe solid one ní àbí
Concrete one, please.
And this alcohol is a alcohol of what? Now, ọya, afá ní àṣẹ yìí di ọmọ akéwì yẹn ní ti pé afẹ́ fífa òyìn mára. Tí ọmọ tó pé mùrídí ẹ̀kọ́ sàsẹ́yìn ní àwọn alùsùn náà pé àwọn mùrídí bó tún ni mùrídí lọ́lọ́ bá ṣéwù rẹ̀ ọ̀kan nú àwọn olùtẹ̀lé olùtẹ̀lé ń pè ní mùrídí o, ṣùgbọ́n olùtẹ̀lé ni mánà tó kó gbòǹkánú bí tọ́lìbùn min tulabi madal hadith ọwá bá alwakil, kí ló dé tí ẹ sá máa fi ọwọ́ ọ̀tọ̀ fún yà ní nǹkan, ẹ máa fi gbá nǹkan? Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ gbà ẹ máa jẹnu jẹ́újẹ́ lókọ tiwa tí mo ti wá àwọn ọba aláwọ̀ obìnrin máa jẹnu jẹ́újẹ́. Kí lẹ́yìn náà wí sí àmọ̀ pé nǹkan dàrú ní ẹ? Yá sayyidi, my boss,
My boss.
My what?
My boss.
Ya imam al-asri, mọ́ pẹ̀rẹ́ aṣáájú gbogbo wa lásìkò tá a jọ wáyé. Aṣáájú ní àfà ní kílà húnà ìtàwọn ẹ̀mọ́ ìsọ́kà àti lọ́dọ̀ wa ní ìsìn bí nílùú wa, bàbá rìn sọ́run, bàbá rìn sí, in tí ń wí kiri wípé iná tàṣọ́wúfà, in tí ń pè ní tàṣọ́wúfù àti ìtumọ̀ rẹ̀, ẹ̀yìn ẹ̀sọ́ bá
Inna tasawufa.
Kéèyàn ọmọ ẹjẹ́ súnfí kó gbé súnfí yàlọ̀ nítorí ikọ̀ ìtàwọn ẹ̀mọ́ wí kiri sí wípé tẹ̀gbìlílún ìsọ nínú ní wàtà àwíjú àti ìmọ́mọ̀ orí ẹni fírẹ́tì ẹmú lọ́wọ́ lábá ní fi ilé àwìjà ìnṣìrọ́fù wà Ádámù lísìkọ́mà wọ́n ní ṣìnà ìlà ń pè bẹ́ àwìmọ̀dá.
Àwìjà. Àwìjà.
Àwa ní ismu méjì fún a ní awájú, a ní iwájú.
Àwájú, ẹwàjú.
Lárúbáwá méjèèjì náà kí nǹkan má ní ìdúóre náà ni. Kọfà rẹ̀ kọmọ lọ gbẹ́. Kí nǹkan mọ́ ní kí ni o?
Kó mọ́ ní jù jókòó dáadáa.
Ṣùgbọ́n tá a bá tún wá súnmọ̀ Lárúbáwá dáadáa, wọ́n wá máa ń differentiate láàrin méjèèjì. Al-awwal tutliquhu al-Arab ghaliban fi al-umuri al-madiyya al-mahsusa allati tubsiru bil-ayni. Gbogbo nǹkan tó bá ṣe é fojú rí tí ó wà plọ́mù kàkíní kalhait bí fẹ́ǹsì, kàtọ̀rí bí ojú ọ̀nà, kí làwọn náà ń fojú rí tó jẹ́ pé ó yẹ kó dúró dédé tí òdòdó kàṣẹ́járọ̀ ní tó bá ṣe é fojú rí tí ó wà dúró dáadáa, wọ́n ni ọ fíhì àwàjún bí òkú náà fàfil háìt àwàjún àdọ̀rẹ́ta fil háìt àwàjún. So tí kí ní ẹ̀sọ́ wà ókè torí pé wọ́n fojú rí. Amma hada yakunu ghaliban بكسر العين بفتح العين في الأمور المادية المحسوسة، أما بكسرها في الأمور المعنوية غير المحسوسة كالرأي. Èyàn mú mọ́nà wà ní ìsìn sẹ́mọ̀nà sí fojú rí?
Kò sí fojú rí.
Wallahi fi ra'yi iwaj.
Ìwọ̀n.
Ẹ ṣọ́ra pẹ̀lú ẹ̀ o.
Ra'yi ìwọ̀n.
Ọba mú mọ́nà wà báyìí yóò máa jọ bí ṣe mọ́ ń gbọ́rọ̀ kalẹ̀ ikú ìní wí o. In tí ọ̀ lọ straight ìbẹnu kí ni o?
Nínú ọ̀nà rẹ̀.
Tí wọ́n wá ní àwọn àwájá nǹkan in tọ́tọ́ wọ́n wá dà lópòrú. Iná tàṣọ́wúfà ìta àmà ń gbọ́kà kí ní sí wípé tàṣọ́wúfù yìí dẹ̀gbìlìlú ìsọ́ní nínú wàtàwídù àti bẹ́sì ṣe yẹ kó rí ọmọ ìgbà lára èèyàn àti ìbítà lọ. Ooo. Kẹfà tasọ̀wúfù èmi rẹ̀ ó àfáwá, kẹfà tasọ̀wúfù èmi rẹ̀ ó ìmámù wa fílí ìsìlámi sí fúlà. Wọ́n gẹ́gẹ́ ní tàṣọ́wúfù ṣe rí ní ìsìlámù gẹ́gẹ́, ẹgbẹ́ mẹ́ ẹrù yí ẹ̀ fún mi.
Ìfàtàsọ̀wò.
Ẹ̀yin ni àwa ń tẹ̀lé. Alwakilu iná jẹ́ ìdojú ọ̀rọ̀ ikọ̀ wọn. Alwakilu kayfa tasawwuf fil ìsìlámù sí fún lánà ọ̀gá wa. Alwakilu ẹjọ́ ẹjá mọ̀.
Fil ìsìlámi sí fún lánàá.
Afá wa dojúkọ wípé kí lórí tó fi wá bẹ̀mí gan ń pè lọ́lọ́run o, ṣùgbọ́n fa iná fatiwákà lílé makiru bí tafúríjù.
Fàyínà fàtíwá lílmàkírù tafríjù.
Lásìkò tá a sì lò lọ́yìí, Ọlọ́run gbé yí kalẹ̀ fẹ́ni tí bá ń bẹ́nú ìbànújẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ tí ò yé bó lè ní ìṣe ẹ̀kọ́ rí bó ẹ̀kọ́ ṣe rí, tó bá wá gbọ́rọ̀ ẹnu yí tó rẹ̀ ìparọ́ ẹ sì máa ń tọ́yọ̀ sọ́nà in tó wà tàbí bá sì wí ẹ̀ tayọ rẹ̀ fátíwá yín ìṣàlàyé ẹ̀sìn fún yàn tẹ̀fùrí jú ìsípayé ẹ̀mí ni lílí màkìrúbì fẹ́ni ọba sọ̀kún wá báyí ọba jẹ́ rọrùn ẹ̀sìn. Ó yẹ yí àìsí ìké pọ́bọ̀ àìké pọ́bọ̀ kí ni ó bọ́yọ̀. Ọ̀rọ̀ yóò clear.
Oye. Oye.
Ṣe n tuntun àbàgbọ́ yé? This is a big challenge for Sheikh Man Muhammad bin Zaki bin Ibrahim Al-Misri Al-Azhari. Wọ́n bí ní 1906, ó kú 1996, 1996. 19 kí ní ẹbí àfáà o?
1906.
Kí ló kú o?
1996.
Ọdún mélòó ló láyé o?
20 years.
Ẹ́? Barakallahu fikum. Mbọ́ ọ̀dá ẹ sọ wípé ó kú 1996 or 98, wọ́n lè pé 92 làfà lò mú ń ṣàbí ìdílé ìtàlá máa tí ma ti súnmọ́ wàkíl ó jẹ ma, ṣùgbọ́n àfáà ló kọjá 90, wọ́n sá lò below 90. Ya sayyidi, my boss, ọ̀gá mi, àfáà mi.
Ìmáàmù àsìkò wa yìí, aṣáájú ní qila huna in ta gbọ́ tẹ́ ń wí káàkiri láàrin àwùjọ ọba inú. Wọ́n ní tó ọba ti jẹ́ Súfí báyìí, ẹrẹ tàṣọ́wùfù táwọn ẹ̀nà ọkọ̀ ara wọn bọ̀ yìí, kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Èmi ọ̀mọ́, ṣùgbọ́n táwọn èèyàn sọ kìí wípé ọmọdé bẹ́ẹ̀ mọ́ tí wọ́n torí pé tẹ̀bìlì inú ìsọ nínú dànù ní wàtà àwíjù ẹni ọgbọ́ dédé tẹ́lẹ̀ tọ́ bẹ́ẹ̀ tọ́wò yóò gbẹ̀ tó dúró gbogbogbogbo méjèlé ní o ní tí mú ní má lè plọ́mù má oníkìní, ṣùgbọ́n mi ò fẹ́ gbọ́tẹ̀lú àwọn èèyàn fún bàtọ́ lọ́n fi rí kẹwa.
كيف التصوف
Kí ní ń jẹ́ tàṣẹ́gùn jẹ́ bọ́ọ̀ lọ ṣe rí ní ẹ̀sìn tó lọ́n fi rán nẹ́bì ẹ̀wọ́ ṣàlàyé fún àìmáàmù ìyí tó sì jẹ́ wá báyìí.
واكل المكروب
Fàyínà fàtíwákà ìsàlàyé ẹ̀sìn yín tẹ̀fùríjú ìsípayá ìbànújẹ́ ni lílí màkìrúbì fẹ́ ni ọ káyọ̀ òkè ọkàn rẹ̀ ń bàjẹ́ tínú rí odùn tó sì fẹ́ mọ òdodo. A ń sọ̀rọ̀ nípa pàtàkì ìtọ́jú àwọn ọmọ obìnrin àti ìkó ayé wọn lẹ́kàn ní ìjẹta ní rédíò program. Aṣọ́pọ̀ ọ̀pọ̀pọ̀ tánàbí sọ tí ó sì sọ́npọ̀ ọkùnrin mọ́nà àálà járí àtẹ́yìnì kí láàbí sọ pé yóò ṣe ohun àti àwọn ọjọ́ gbáyà àdúgbò jọgbẹ̀ ẹ̀kì àmọ́ lálìjẹ̀ náà ẹ ń bá ewu ọmọbìnrin méjì tí ẹ wọ́n lórí dára àtọ́kọ́kọ́ àti àdífì tó wá pé látẹ́kọ̀ olùbànà ẹ gbọ́dọ̀ kó ọmọbìnrin o fa innahunna al-mu'nisatu al-ghaliyatu inú tọ́rọfù mi al-mujahazat, nítorí pé àwọn náà wọ́n bá yín nẹjú kẹ́yìn níbi ogbó bá dé. Èèyàn bímọ ọkùnrin tí ń wa tírélà, ó sì bímọ obìnrin tó ń jẹ́ nẹ́ẹ̀sì, kí ló ń jẹ́ o? Ní Ọlọ́run ní ń pín àánú o, ká lè rẹ́ lè rán lọ́dọ̀ rẹ̀ náà méjèèjì ìgbẹ̀rẹ̀ ká tí wọ́n bí ọsẹ́ ìgbára yìí. Náà ilé ìwà ní Haúsá oṣù kẹta rẹ̀ olúwẹ̀ lóòdù àwọn ọwọ́ sẹ́ni 50,000 sí dádì rẹ̀, ó fi rán ọ̀kan nínú àwọn ọmọ tó bọ́yí, òun yọ 20,000 bẹ́ẹ̀, olóòtú fi 20,000 wọkọ̀, ọ̀rà bẹ́ẹ̀dì 5,000 wá fún àwọn òní ọbẹ́ẹ̀dì o, ọwá mú kúròkọ rẹ̀ bọ̀, ẹ̀rẹ́ tó gba bẹ́ẹ̀dì lọ́wọ́ rẹ̀ nínú ọ̀nà, ọwá 5,000 ẹ̀jẹ̀ jíṣẹ́ ilé jíṣẹ́ o.
5,000.
Ọmọ tó láàánú pinnu lọ́kùnrin bẹ́ẹ̀ sì jànú bẹ́ẹ̀ sì jèrè ti ẹnu mọ́ ní sáàt àwọn ẹlẹ́bàánú kẹ́yìn o gọ́ọ̀lìyàt ṣe rí ẹjẹ́ ń tú èntí ọsáré wá nítòsí tẹ̀lé gbọ́yé gọ́ọ̀líyà ìtumọ̀ kẹ́kẹ́ ń bẹ nínú èdè bá ti ń jẹ́ gọ́ọ̀líyà. Àwọn obìnrin ẹni wọ́n tọ́jú nǹkan tó bá nítumọ̀ sínú ẹni, ṣùgbọ́n làkú ní gọ́ọ̀líyàt àwọn náà ni wọ́n wọ́n jù. Ẹ̀rí wípé ìnáwó wọn ó jùnàwó ọmọ ọkùnrin lọ. A ní wọ́n sọ pé para ti ya àwọn dáhùn ibi tí wọ́n lọ rẹ̀ o yíyàn bẹ́ ní àfà ìntẹ́ ń sọ yìí sì ń dábẹ́ pé kèèṣe ní Ìsìlámù lájọ wà má, nítorí wípé nígbà bàbá wa kú in táwọn àgbàlagbà lè mọ̀ ń sọ ní wípé èyí kí n tiẹ̀ tọ́lẹ̀ ní ọkọ rẹ̀ oníjẹ méjì ọlọ́ jogún ní ọkọ rẹ̀ ó tó wá jogún bí ebi fatuwa kẹlẹ́ nu ogún wo ló bí fẹ́ jẹ́ ní ọkọ rẹ̀ tá ń sọ fún wípé yóò kùsà ọkọ rẹ̀ ó kùsájú rẹ̀, bọ́kọ rẹ̀ bá ti àtúwá kúsájú rẹ̀ sí yóò jogún bàbá ọkọ, yóò jogún ìyá ọkọ, yóò jogún ẹ̀gbọ́n ọkọ. Ẹwu ọ̀rọ̀ tí ọ̀bà lákẹ́ ìmú ìdán irú àwọn fatiwa búkú yàbá yìí ẹ̀yin lẹ́yìn máa bá ní tún ọ̀dọ́ ìlà tí máa ń gbòdòdó ẹ̀sìn tààfí máa mọ̀ wípé ẹ ń bá kákò léyà mẹ̀kìrúbù lẹ́n tí ìbànújẹ́ bá tí ọ̀gẹ́ta rẹ̀ ma tó bá wá bẹ̀rẹ̀ jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ yín yóò sì gbẹ́dùn ló lọ. Ya sayyidi ya imam al-asri qila huna inna at-tasawwufa tadlilun wa ta'wiju kayfa at-tasawwufu fil islami sifu lana fa inna fatwaka lil makrubi tafriju. Naam.
يا سيدي
إن التصوف تضليل وتعويج.
كيف
Kò stop náà gẹ́gẹ́.
الإسلام صفوا لنا فتواك للمكروه تفريج.
فإن
Sàbùkátà kẹ́ni kò tù. Èmi náà mo stop o. Sàbùkátà kẹ́ni kò tù àgbóni. Ta ní òtù tí ó bá gbà yóò san 10,000.
Fún lè kí ó tó bá tún gbà yọ gbàdúwà. Rárá Alájì.
Náà bóyá ta ní òtún.
Sá.
Àtẹ̀rẹ́ ní ká.
Ọ́sẹ̀ wọ̀lé ní àbí ó ti máa tẹ́lẹ̀. Èmi ní mọ̀ wá gbé. Ẹ ti lọ, ọlọ́bàá tó yí.
Náà ta ní òtún. Àtẹ̀rẹ́ ẹ̀ka, ọ̀yá ìmọ̀mọ̀ wà tó.
Ọ̀yá.
Ìmọ̀mọ̀ fẹ́ tó. Láti ká. Ọ̀rẹ́ méjì. Lẹ́nu kí.
يا سيدي يا إمام العصر قيل هنا. Mùrídí tó lọ bá àfá rẹ̀, wọ́n wí pé rí àfá mi, rí ọ̀gá mi, rí aṣíwájú mi, ìrẹ ìmáàmù wa aṣíwájú wa nílùú tàjọ wà yìí tá mọ̀ pé wọ́n nìkan náà ni lọ́lọ́run gbé sókè lásíwájú wa. Kí láwùná àwọn aráàlú wa máa ń wí nǹkankan, wọ́n máa ń sọ bí tàjọ wà yìí, kí náà ń wí? Inna tasawufa tadlilun, ipé ìjẹ́ súfí, ìmá ṣe súfí, in tí máa ń sọ nínú mẹ́ni wàtàwíjún, nǹkan tó jẹ́ pé tí èèyàn bá ikó nù rẹ̀, bó ṣe tẹ̀lé ẹgbẹ̀ táwọn èèyàn rí, bẹ́ẹ̀ ni ó tẹ́ ńlá káyè tán rí náà rí náà.
Ah, kí ló dé?
Tasawufu fil Islami sífù lánàá. Kayfa tasawufu fil Islami sífù lánàá. Bóò ni ó ṣe ẹ̀sẹ̀ wa, bóò ni ó ṣe jẹ́ yí pé kí ní ń dàrú mọ́ lọ́wọ́ kòrò táwọn èèyàn sọ yìí? Ẹ ṣàyé fún wa, bóò ni tasawufu máa ṣe súfíyà, bóò ló ṣe jẹ́, bóò ló ṣe rí inú Islam wa yìí gangan, bóò ló ṣe rí àfá wa? Ó ní nígbà tó wá sọ lè fún àfá rẹ̀ tán, ó ní tí mo fi ń bi ń léèrè, mo mọ̀ pé rí dáhùn lọ́dọ̀ yín ni, tó yẹ́yìn ló jẹ́ pé fa inna fatuwaka, ìdájọ́ yín tí ẹ̀ bá wá bá yín tó wá bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ̀sìn fẹ́ni tó jẹ́ yí pé ẹ̀mí rẹ̀ polúkúmuṣu, nǹkan dàrú mọ́ lọ́wọ́, ń bẹ́nu ìbànújẹ́, tẹ̀fùríjú ní máa jẹ́ fún, ń máa jẹ́ ẹni tí ó sì payá ìbànújẹ́ rẹ̀ fún, tí ó mú kúnnú ìbànújẹ́. Ẹni tó wá bá yín tó wá bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ̀sìn, tó mọ̀ pé yìí ò ní parọ́ fún un, ó mọ̀ pé bọ́wọ́ ṣe rí ni, ọ̀rọ̀ yín tẹ́ bá fún ìdájọ́ tán, ń máa mú ìbànújẹ́ rẹ̀ kúrò fún ni.
Barakallahu fi. Ṣé kìí ṣe Ìbàdàn ni?
Ìkírun ní yẹ́ kí náà wọ́n lé ní.
Ẹ̀ẹ́ kò náà wá mọ́lẹ̀ ọdúnlérè ọdúnlérè. Gbẹ̀rún má ìjẹnu.
Ìbàdàn, insha Allah.
Fi fún dáadáa wíkẹ́lẹ̀.
Ìbàdàn, insha Allah.
Sọ ọmọ pé wọ́n dìbò lọ lọ́sùn báyìí, tá bá lé ọgbá ìnísọ́ kó lè lọ fún. Só lè lọ? Só lè lọ? Ó lè wọ̀ sún báyìí nìsín.
Tàbí tó Ìbàdàn mo fi tú.
Só lè wọ̀ sún báyìí? Wọ́n dìbò lọ báyìí, só lè wọ̀ sún? Láti bò tán. Só lè wọ̀ sún báyìí lábíọ́?
Kò sí movement bá ṣe yìí.
Ṣé ń dábàá rẹ̀ ń bí ọ́nù?
Ayakumullah.
Ọ̀dọ̀ àlùwàkìlù ń bí ọ, só lè wọ̀ sún báyìí?
Rárá.
Táwọn gbọ́ láàyè báyìí. Táǹkù ọ́nà tọ́kọ̀ ẹgbà tó fi rẹ̀ báyìí.
A'anakumullah. Ìbàdàn.
Ọlọ́run ṣe o. Èmi ò sọmọ Ìbàdàn o. For the first time tẹ́ gbọ́ ọmọ Jannatul Firdaus lè mí o.
A'anakumullah.
Èmi ò sọmọ Ìbàdàn.
A'anakumullah.
Ọmọ Aljanna Firdaus lè mí.
A'anakumullah.
Inú mi dẹ́dùn, Abu Aisha rẹ̀ ọmọ Ọ̀yọ́ ni. Kò lè fi gbòlẹ̀ ní wíyà. Bẹ́ẹ̀ ni àbẹ́kùn Abu Aisha. Fẹ́nu ẹ̀ṣọ́ kí gbogbo ayé ọgbọ́. Ọmọ Ọ̀yọ́ náà bẹ́ẹ̀ sọmọ Ọ̀yọ́. Ẹ́?
Ọmọ àjẹ́nà fi ló sẹ́gbẹ́ra wọn, àjẹ́nà fi jọ́sì.
Ọmọ Ọ̀yọ́ o.
Àjẹ́nà fi jọ́sì lẹ́pẹ̀ẹ́ o.
Náà? Mọ́ mọ̀ pé gbogbo ń kálukú ló lè yí ẹnu. Nǹkáwọn Fúlàní mẹ́bí tí wọ́n ti yí ẹnu rí. Tí wọ́n bá ń bẹ lórí nǹkan, wọ́n ń bẹ lórí ẹnu.
Bẹ lórí ẹ̀.
Àbúrẹ́dà, Alfulani, Ọmọ ìlú wo ni ẹ́?
Àfúlàníjà.
Ẹ̀yin máa gbọ́ o. Ah, Fúlàní, ẹ̀yà dáadáa ni wọ́n.
Yóò tó pa ní.
Ẹ máa gbọ́ o.
Tó lè padà.
Ẹ́?
Ọlọ́run àwọn àwa sọ̀rọ̀ àṣà wa, amúdìyẹ̀yà, pẹ̀láwà olólùfẹ́ wọn. Ṣé ti alábòsí ọ̀nà sẹ́ẹ̀dẹ̀ wọn lórí? Ṣé ti alábòsí káàkó sẹ́ẹ̀dà yóò ṣe? Àwọn alábòsí.